Ilé kan lẹ́gbẹ̀ẹ́ títí màlúù máa ń dá owó.
Ilé ń wó kẹ̀? Ṣé irú eléyìí tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ni?
Ah, ewu àti gbèsè fún ẹnjìnìá kan nísìnyí, ẹ̀rù ń bà mí.
Ah, daddy, ẹ má jẹ́ kẹ́rù bà yín. Àwọn ẹnjíníà tiwa tó ń bá wa ṣiṣẹ́, àwọn yẹn dángájíá gan. Ṣé irú àwọn ẹnjíníà, àwọn tó yẹ kí wọ́n máa fi tọrọ ẹnjíníà làwọn tá à ń sọ̀rọ̀ rẹ̀. Àwọn bíi Qualef, àwọn bíi Ultrascope. Ṣé ní tẹ́ bá ti rí àwọn yẹn, tẹ́ bá ti kọ́lé fún yín, ẹ fọkàn balẹ̀ ni lọ́jọ́ kú ní ilé yẹn.
Tó bí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn wá ní mo lè gbà tí lè pè wọ́n sí.
Ṣé àwọn ẹ̀rọ bá ń sọ̀rọ̀?
Nọ́mbà kí ni wọ́n wà ní Ìkẹjà?
Ṣé rí gbogbo Èkó ìyàwó ala ní gbogbo Èkó ìtorí gbà tíṣẹ́ wa ti dá wa lójú, ibikíbi la ti ń ṣiṣẹ́, ibikíbi láyé ti gbà wá. Àníṣẹ́ ní Àkúrà Estate, àníṣẹ́ ní Adéníyì Jones, àníṣẹ́ ní Sùúrùlérè. So gbogbo ibikíbi la ti ń ṣiṣẹ́ tí gbogbo èèyàn ṣẹ̀ dá wa mọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ wa náà lélẹ̀, gbogbo wọn ló dángájíá, gbogbo wọn la dá iṣẹ́ wọn mọ̀. Ẹ má tún wá gbàgbé o, ṣé rí tẹ́ bá ti ra ilé lọ́wọ́ wa, a máa fún yín ní guarantee 10 years.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gidi gan sà. Ọlọ́run ló gbà wá lẹ́kọ̀ọ́ yìí.